Wẹ̀rí ọmọ, mo fẹ́ lọ sọ́jà láti lọ ra òwú.
Omi tó mi, ọmọ mi.
Ó ìyá mi.
Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Kó kí n kó ejò lójú ọ̀nà. Ẹ ọmọ aráyé ò ní rí díẹ̀. Lọ, ó dẹ̀ padà wá ní kíá.
Ẹbọra tí ń gbénú omi dàgbà. Ọ̀ṣun ṣe, Ọ̀ṣun ṣe ń ṣe ó àfidẹ́rẹ́ mọ́.
I can't wait to see you. I finally you see that's when I
Kí ló ṣẹlẹ̀ wà tán síbí báyìí? Àǹtí, kí ló dé? Ẹ ti fine jù. Wọ́n yìí ti fine jù. Kí ló dé?
Oh, thank you so much.
You're welcome.
Láìdé by name.
Èmi Tinúọlá ni mò ń jẹ́. Mi dẹ̀ ní máì tí má lè mọ orúkọ yẹn.
Ẹwà tó mi lórúkọ mi.
Ah, ẹwà ni lóòótọ́. Ẹ ẹwà yìí pọ̀.
Ẹ rẹwà lóòótọ́. Ẹ wo sísà, ẹ wò á ní mind tí a bá lè mọ̀ra jù báyìí. Tẹ́ bá fún wa nọ́mbà yín, a máa appreciate ẹ̀.
Kò sí problem.
Ó yẹ pé
Ẹ pé káwa méjì jọ ni.
081 38 18 24 47.
Wow. Ẹ ṣé, ẹ ti wọlé.
A máa pè é.
Yeah, so beautiful.
Thank you. Uncle, ẹ jẹ́ má bínú, àwọn tó ń ṣiṣẹ́ ń bìbà nǹkan.
Ó ti ń dàgbà, ìgbà kan máa ń gbéra jù báyìí lọ náà. Ó mọ ibi mo wà tó bá sọ èmi àti ọlọ sómi. Ọlọ máa ṣáájú mi délẹ̀, máa ṣáájú ọlọ́wọ́ mi. Ah, ìwọ ló mọ yẹn. Ẹ máa bọ́ di table tennis. Mo mọ̀ pé tábọ̀ wá rí ọmọ ni àrẹ àtúnjá.
Uncle Ismail. Ẹ káyọ̀ sà.
Báwo ni ṣe wà?
Dáadáa ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, dáadáa ni sà.
Ṣé wọn náà ná bí ni?
Ah, ó máa jọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ibi báyìí lẹ́yìn náà wà.
Kò ṣáà ní para ẹ̀.
Uncle Ismail. Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà mi ti báwo?
Ìyàwó yín ti ń pààkì ẹrù kúrò nínú ilé. Bẹ́ẹ̀ ni, Ẹ mọ̀ pé mi lè mú mú lómù fún yín. Ojú mi báyìí mo ṣe rí wọn tí wọ́n ń pack ẹrù. Wọ́n ti ń pack ẹrù, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ń pack ẹrù. Ẹ wá nǹkan ṣe sí i. Ìyàwó wọn ti ń pack ẹrù kúrò nílé, mo ní wá sọ fún wọn.
Ṣé wàá tìyàwó ẹ ní ìṣù tẹ́lẹ̀ ní báwo?
Èmi àti ẹ̀ ò fa kankan. Normal thing tí ọkọ àti ìyá bá wà, issues kékeré wà, but èmi àti ẹ̀ ò fa nǹkan tó serious.
Ẹ oríṣi ẹgbẹ́ inú tí ìbílẹ̀ ṣàbí àwọn confirm.
Okay.
Ẹ confirm. Because mi ò mọ oríṣi tí ìyàwó máa dé ọkọ mi ní àti ọjà, wọ́n máa dé páàkì ẹ̀rọ kúrò lé No, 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 no.
Ó yà mí lẹ́nu.
Wọ́n sì mọ̀ bẹ́ẹ̀.
Hello Daniel. Alpha. Kí ló ṣẹlẹ̀ lé? Ó tún yọ bọ́ọ̀bù. Ó kó gbogbo gbàlẹ̀ náà àbí? Ok. Mo ti bọ́ ọdún problem.
Ṣé ẹ ti rí nísìnyí pé mi ò parọ́? Ẹ wo, èmi ò fi yín sílẹ̀.
No problem.
Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣé, ó dàbọ̀.
Wọ́n lè sọ pé wà tìyàwó ẹ ní ẹni iṣu. Because bó ní ìyàwó lé tó ti jì láti wà láwọn láwọn àtọkọ ẹ̀, ó lè bá kẹrù ẹ̀, ó lè kúrò ní just like that.
Wo àfi sùúrù lọ̀rọ̀ lẹ̀. Jọ̀wọ́, báwo lọkùnrin àtòbí ṣe máa wà tí ò ní síjà, tí ò ní sí issue? Bọ́ bí wọ́n tà ní náà minor ni, kò ṣe kan tó pọ̀ náà. Ah, ojú àtàwọn bọ ẹnu àti àwọn ń jà náà, wọ́n dẹ̀ ń sọ̀tẹ̀. What the problem?
Ẹ kí ló máa ṣe báyìí? Ṣé tó ká lọ bá àkóso kẹrù àbí ìyàwó àwòrán kó máa lọ ni?
Ó tiẹ̀ ti sú mi, mímọ́ tó fẹ́ ṣe o. Kò tó bá rò pé mo lè ṣe ṣá. Ọlọ́run.
But mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ lórí àrọ̀ ìyàwó bá ìyàwó ẹ̀. Ilé ìkọlà àkọ́kọ́, nǹkan ní kejì. Ó lọ sí ìdàgbà gbọ́ síbẹ̀. Mi ò understand.
Ìwọ fún ọ̀rẹ́ mọ́rúwà tí mo ní. Àwọn aláṣejù. Ó mọ̀ mí, mi ò jẹ́ nǹkan tó bá tó lè tó egun. Ó mọ̀ náà. Fault èmi kọ́ náà. Kí ọkọ ní luck ló dáa. Kí ọ̀ níbi tó dáa sí ni.
Mo wọ́n sáré bọ̀ pé a ní ìdádúrà o.
Mo ń gbà. Bí tó bá mọ̀ náà kó mú mi lọ ká lọ tún gbà.
Omi tó mi lọ, omi lábùmú,
Bá jẹ́ bí ẹgbẹ́ gàdú láàyè.
Kankan kí bómi ṣe fẹ́ omi lè yálé,
Ọ̀nàrẹ́bù.
aṣọ lè aṣọ
Ọ̀bàkà. Láyéláyé lè wọ̀. Ọ̀bàkà.
Mama omi lọ́hùn
Yẹ kó lóṣèlú wa dání. Ara òṣèlú náà ni.
Ọ̀dúndún àsọdé.
Ṣekú pa.
Wàláì.
Ẹ sọ sábẹ̀ pé àwọn àtàwọn arìn ní kọ̀ọ̀kan báyìí ikú máa pa wá kọ́ ní àbí kí ni.
Ayé ayé rádaràdà ni wọ́n máa ń jẹ́ tiẹ̀. Ayé lẹni pé kó kú de.
Ṣe mọ̀ pé ojú kan làdá tèmi ní ẹnì mi nìkan ni.
Ojú kan làdá ẹ̀ nínú.
Ẹnì òun ṣẹwà.
Kó káwọn ọ̀rẹ́ wa káwa náà rí nǹkan fi rọra. Àbọ̀ ń bẹ̀rù àwọn tó nírùngbọ̀n ni.
Honorable, mo ti sọ fún yín tẹ́lẹ̀, mi ò lọ́rẹ̀ẹ́.
Ah, stop it, stop it, stop it, stop it, má gbọ́ yẹn wá. O lọ́rẹ̀ báwo? Obìnrin tó fàyè tiẹ̀ yìí lọ́rẹ̀. Ah, àbí ṣé ẹ̀rọ ń bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ni? Ah, mo wá àwọn máa ń lọ́wọ́. Ara àmọ́là tó wọ́pọ̀. Ah, èmi ló làwọn lè fẹ́ lọ. Èmi ló fẹ́ lọ. Àbí ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Àwọn bọ̀ ọ́ jẹ́.
Ó dáa, kò sí wàhálà. Mo ní àwọn ladies kan, wọ́n fine gan, wọ́n dẹ̀ wà òkè. Àmọ́ inú wọn ti fẹ́.
Làgbé kí ló jù.
Ìyẹn gbogbo ni mo fẹ́. Ṣé lè ná ₦10 million one city? Ìyẹn gangan mo fẹ́, wàá fọwọ́ bàjẹ́ jù.
Ó parí.
Ní sọ ọ̀rẹ́ mi, jọ ṣé ó lè ná 50 billion?
Other people's money.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Other people's money.
Honourable, ṣe mọ̀ pé èmi ni mo kéré jù bíbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi.
Tó ṣe ẹ̀ èmi ni.
Ọmọ bí ìjà tó bá tó ṣì yẹn ló wà nù ẹ̀. Tó bá ti dọ̀rọ̀ obìnrin ni wọ́n ló kéde, bá fẹ́ pín owó sí wa ní ká máa pín.
Ó kéré gbà yẹn. Bọ́ọ̀sì ló fẹ́ jọ, bàbá ẹ̀ ló fẹ́ jọ.
Bàbá ẹ̀ ló jọ, kò ló fẹ́ jọ, bàbá ẹ̀ ló jọ.
Ẹ so ẹ ti gbà bẹ́ẹ̀ yà mí.
Kò sí wàhálà. Next time tí n bá ń bọ̀, mo máa ṣí gbogbo wọn wọlé.
Ó máa tó ṣe fún èmi.
Ó ṣí wá.
Ṣí wá. Ọrùn wa gbà.
Ṣí wá.
Ẹ fọkàn yín balẹ̀, ó máa ṣí wọn wọlé bí ṣe.
Ẹ̀dọ́ àlejò pé plate náà máa ń lá plate o.
Àmọ́ kí tó kò sí wàhálà. Àmọ́ kí tó kúrò ní bíbá ilé ni mo máa gbowó ìjókòó mi.
Ọmọ ìta wa.
Ọmọ ìta wa.
Orí ẹ̀ wà
Ọmọ mi sharp, ó sharp.
Ìmọ̀ wá gbé.
Yéèyé o, olórí, àkókò ti tó láti lọ jíṣẹ́ tẹ́ràn wa.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé àkókò ti tó. Àmọ́ ìwọ nìkan ṣoṣo kọ́ ló máa dá lọ. Ìwọ àti àwọn ẹmẹ̀wà ẹ, àwọn ẹgbẹ́ ẹ lẹ́jìjọ máa lọ. Mi ìfẹ́ kíṣẹ́ náà pọ̀ jù fún ẹ. Ẹni tẹ́ bá fẹ́ kó rí yín, òun lẹ máa jẹ́ kó rí yín. Ẹni tẹ́ ò bá fẹ́ kó rí yín, kò ní fojú kàn yín. Ó yá, ẹ gbéra sọ.
Ẹ ṣé olúwe.
Omi tómi, inú aginjù la wà yìí. Ibi táwa máa gbé la wà yìí.
Báwo la ṣe máa gbénu aginjù?
Ẹ tẹ̀lé mi ká lọ.
Òótọ́ ló sọ, torí irú àrà tó sọ pé ó láì ó fara pẹ́ ìtèmi náà la.
Really?
Ká má parọ́ fúnra wa, lady yẹn blessing wà lára ẹ̀.
Torí kí má parọ́, èmi ò kí ń lálàákàlà mi má ṣe. Ṣé tí mo ṣe ti lálàá yẹn, mo ní no, this lady must up to something, because tí ó bá sí blessing lára ẹ̀, mi ní máa rí lójú àlá mi.
Tí nọ́mbà tí ò wá lọ tá a pè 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 tí ò lọ, kí la fẹ́ ṣe sí báyìí?
Ó ti wá sú èmi náà o. Àmọ́ mistake tá a ṣe ni pé nọ́mbà ẹ̀ tá a gbà yẹn, ó yẹ ká gba àdírẹ́sì ẹ̀ mọ́. Mo ṣe nọ́mbà yẹn nìkan ló yẹ ká gbà nísìnyí báyìí tí wọ́n á fún wa problem.
Táwọn náà bá ti mọ̀ pé nọ́mbà ò ní lọ, á ti gba àdírẹ́sì náà àmọ́ ní.
Mo tẹ̀ wá ń wò kankan.
Kí ni kan náà?
Ṣé wọ́n ti last place tá a ti relax?
Ẹ car wash.
Jẹ́ ká wá lọ síbẹ̀ náà. Bí a ta bá débẹ̀, àwọn guys yẹn máa mọ̀.
Ẹ ká lọ, ẹ ká lọ síbẹ̀. Bí ó tẹ̀lé tún ní nọ́mbà mi tó ń lò táwọn yẹn lè rí tó bá ní wọn á fà wá. Ẹ kò sí wàhálà, jẹ́ ká lọ síbẹ̀.
Omi tó mi, oh omi tó mi, omi tó mi, lọ́lá omi lábùmú, omi ṣọ̀tá. Ẹnì kankan kí bómi ṣọ̀tá. Omi lè yálé, ó lè yálé, kó lè kó wọlé. Aṣọ, ó délé aṣọ.
Sorry sister, ẹ jọ̀ọ́.
Mama gbé mi lẹ́bí lọ.
Then ẹ tún padà. Mo tún ṣe jáde ńsìn, mo tún rí pé ẹ tún drive padà. Ẹ jọ̀ọ́, ṣé kò sí problem? Ṣé ìwáyọ̀ ni?
Kò sí problem. Ẹ wo ilé tó wà lọ́ọ̀kan yìí. Èmi ni mò ń kọ́ ilé yẹn lọ́wọ́.
Ẹ̀yin lè nílé tó fà yìí? Àwọn pẹ́ tí mo ti ń wò pé ta ló lè máa kọ́ adúlé tó tóbi tó lè, ah ah ah, nǹkan ńlá lọ́lọ́run ṣe fún yín.
Èmi ni mo ní.
And ẹ má bínú pé mo dá yín dúró ṣá pé ojú lalákàn fi ń ṣọ́rí.
Olúwa ṣeun. No. Ah, no, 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 kò sí.
Ẹ̀ẹ́dẹ̀ mọ́kàn tó ṣẹlẹ̀ ní area wa ń sìn.
Mo understand.
I understand security issues and all of that. Anyway, my name is Honorable Ladi.
That name sounds so familiar.
Ah, yes. Ah, ah. Ọdún ni mí ṣàìmọ̀ fọlọ́kọ. Yes, now ọdún.
Nice meeting you, sir.
My pleasure. Ah, ah. Àwọn ojú tí mo ń wò yìí fine gan. Ah, ah. Ẹ fine gan. Ah, Ọlọ́run dá yín yàtọ̀. You're so beautiful. Létẹ̀ fine yẹn lè. Ṣé ó dàbẹ́ ni pé kí n kó gbogbo yín báyìí, kí n lè kó yín wọnú ilé, kí n lè máa wò yín, kí n jí láàárọ̀, kí n lè wò yín pé ah, àwọn ọmọ Ọlọ́run dá yìí. Ah, ẹ fine, ẹ fine, ẹ fine, ẹ fine.
Ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ̀yin lẹ kọ́lé ni?
Yes, ah, èmi lọ́lọ́run jogún báyìí fún un.
A jẹ́ pé neighbor wa ní yín gbà yẹn.
Yes, that's good, that's good, that's good. Ọlọ́run ní bó ṣe máa ń tó nǹkan ẹ̀.
Ẹ má worry, ẹ máa rí wa dáadáa.
It's alright. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín?
Ẹ wà tó mi lọ́la.
Ah, Ẹwà Tómilọ́lá. Ah, orúkọ yín ròyìn o, àtàwọn ọ̀rẹ́ yín náà. Ah, that's good. Ẹ máa gbẹ́wà bọ̀ lọ́dọ̀ wa. Kó tún tó wa lọ́lá náà. That's good, that's good. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè gba nọ́mbà yín? It's for nothing, it's for nothing. Ṣé mo ilẹ̀ ń kọ́lé sára níbi báyìí, ìgbà míì guard mi náà lè bá yín máa mójútó ibẹ̀ yẹn, ṣe get.
Ráwọn ọdún ẹ̀ ti parí ẹ̀, but ó sì yẹ kéèyàn mójútó nǹkan bẹ́ẹ̀.
Of course.
Ṣe get me?
Ó ti ẹ̀dá ká nírú èèyàn báyìí nírú tòsí ọ̀dọ̀ wa ń bí báyìí.
Àyè náà tẹ́ ń bọ̀ lọ́dọ̀ wa. Inú mi náà dùn pé inú yín náà lọ́n gbé bọ̀ lọ́dọ̀ wa. Ẹ jọ̀ọ́ mọ́ mi.
Okay. 081
081, okay.
38 18 24 47.
38, okay. 18 24 47. Ẹwà tó mi lọ́lá.
Ẹwà Tómilọ́lá.
Màmá pè é.
Máa kọ nǹkan, máa wá nǹkan kan wá kọ̀ọ̀kan máa rún wọ́n kàn máa.
Hello. Èyí àwọn ọkọ̀ wa ẹ̀sìn. Ní polisi náà. Ah. Lẹ́sìn náà gbà yìí. Àwọn bàbá tí kò tí mo kàn. Ah. Ọlọ́wọ́. Tọ́wọ́ ti gbà kọ́tà ó yẹ kó wọ́n tó àdá sí i. Àdá sí i.
Good afternoon, ma.
Ẹ jọ̀ọ́, mo béèrè máa kàn bí tó ń jẹ.
Ah, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀bọ̀ mo rí màá kan tí wọ́n jókòó sí báyìí. Wọ́n receive call kan, wọ́n bínú jáde.
Tí wọ́n receive call jáde àbí? Yeah, ibi ni wọ́n ti kúrò. You're looking beautiful. Ẹ wọ ẹ jọ̀ọ́, ẹ má bínú. Just one minute, please. Ah, ṣẹ́rí ẹ pẹ̀lẹ́, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wọlé yẹn. Ọkọ mi kan sọ straight pé ìyàwó mi rè. Ọkọ mi ló sọ o. Because mi hate kì í ṣe máa ní ẹ fún mi nọ́mbà ẹ jọ ọkàn, I don't do that. Bí tí máa lọ ni máa lọ, ọkọ mi ti sọ. Ó dẹ̀ wù mí kó rí bẹ́ẹ̀.
Ismail ọmọ Àjíkẹ́, má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. Sórí èmi tó ń wò yìí, mi ò kí ń ṣe obìnrin tó lè fẹ́. Obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló kó jáde kúrò nínú ilé ẹ̀ láì ṣe pé ó ṣẹ̀ wọ́n. Tó bá wá fẹ́ rí obìnrin tó máa bá ẹ kalẹ̀, wàá lọ síbi tí wọ́n ti ń ṣe ọdún eégún. Tó bá wá dé ibi tí wọ́n ti ń ṣe ọdún eégún yẹn, obìnrin tó bá jójú níbẹ̀, òun la kọ mọ́ ọ látòdì ọ̀run.
Ire o, ọ̀gẹ́lẹ̀.
Ọ̀gbẹ́ni ilé ẹjọ́.
Ọ̀gbẹ́ni jẹ́ kó láyé ìjà yé. Kọ́ kọ́ bẹ́ẹ̀ jẹ́ kó mi. Lọ́dún kò jọ. Gbà wọ́n kó mi lọ. Ẹ ká tẹ̀ kó mi. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ẹgbẹ́ sóògùn ni ó fẹ́ lámbà ó wọ́n ṣe ẹ̀fẹ́
Ṣé o gbọ́ nǹkan tó sọ yìí?
tó jẹ́ wòlíì.
Ṣé o gbọ́ nǹkan tó sọ yìí? Ẹ gbọ́ nǹkan tó sọ yìí.
Àgbọ̀
Èmi ọmọ àgbà àgbà.
ọmọ àjíkẹ́ àgbọ̀.
Àkẹ́mi wa máa lè tó jọ jọ.
Àwọn kò ṣe sípò ìwádìí máa múra bàbá yìí lè fi ẹ̀ nínú
Ẹ̀gbọ́n bọ́ọ̀lù ẹ̀jẹ̀ tí lọ tún mi.
Ọ̀gbẹ́ni àbáfà.
Olóògùn kọ́ mi lé.
You're welcome, sir.
Yeah, báwo ni?
Ẹ sir.
Ṣé wàá okay?
Ẹ jọ̀ọ́, ta lẹ bèrè?
Àìwà tó mi. Ṣé wà nílé?
Ọ̀dà gbójú gan wà rẹ́kọ̀dù.
Ó fọ́ ni.
Àbẹ́yìn ni Honorable Ladi.
Èmi náà ni.
Ladi.
Yeah.
Ah, mo sọ pé my face, you can't lie for me. Yes. Oya, let's go.
It's alright. Jẹ́ kí sáré lọ rí.
Ẹ sà.
Ẹ?
Èmi lè máa wà follow. Ibẹ̀ yẹn kọ́ náà wà. Èmi lè máa wà follow.
Oh, okay.
Ẹ tẹ̀lé mi.
Ìwọ ni mo máa wà follow. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù. Ewu lélẹ̀ tẹ́ tún ṣe yìí.
Ẹwà tó mi lọ́lá ni mo wá wà. Ẹ̀dẹ̀ ń mú.
Honorable, ẹ̀ẹ́dẹ̀ fara yín balẹ̀.
Ẹ́
Ṣé bá ṣe ń pariwo yìí ṣé kò dáa?
Dáadáa ò dáa tó.
Ṣé ìlẹ̀ wá pé kárìn kápọ̀ yíyẹ báyìí lè?
Wàláì. Wàláì.
Honorable Ladi.
Ah, my darling.
Ṣé wà okay?
Ah, mo wà.
Ṣé wọ́n tọ́jú yín?
Ah, wọ́n tọ́jú mi.
Ẹ ṣọ́.
Ó pọ̀.
Jíjẹ mímu ńkọ́?
Ah, wo, kí ni mo tún fẹ́ jẹ ju gbogbo eléyìí? Kí ni mo tún fẹ́ mu sórí eléyìí? Mo wà òkè pa.
Ẹ má tiẹ̀ ṣèyọnu. Ẹwà Tómilọ́lá ń bọ̀ wá ṣe yín lálejò fún ara ẹ̀.
Wọlé. Ẹwà tó mi lọ́lá, my darling. How are you?
Ṣé ti bá mi ṣe wọ́n lálejò gangan?
Ah, wọ́n ṣe mí lálejò púpọ̀. Ah, ó pọ̀, ó tún ṣẹ́kù. Ah, ah.
Ṣé rí àlejò tí mo sọ yìí? Tí wọ́n bá ṣe yín tán, ó ṣeé ṣe kẹ́ lọ kẹ́ má dé.
Kí n lọ bó? Ní sùúrù. Ah, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí n lọ síbo, kí n má padà wá síbo. Àbí kí lẹ̀ sọ?
Ní báyìí, mo máa fẹ́ kí ẹ bá mi ṣe wọ́n lálejò tẹ́ ẹ ṣe wọ́n nígbà tí mi ò tí ì wọlé. Ní báyìí, ẹ ṣe wọ́n lálejò dáadáa.
Ẹ ń ranjú mọ́ mi, kí ló ṣẹlẹ̀?
Mr. Ladi, ẹ calm down. Kí ló lè pariwo?
Ẹwà tó lọ. Ẹwà tó.
Ẹ jọ̀ọ́, bóyá nǹkan àlejò yẹn ẹyin sókè sí dáadáa. Ọdún ẹwà tó mi lẹ́wọ̀, ẹ má. Ẹ wọ, ẹ bá mi yin sí dáadáa.
Ó dáa, ó dáa bàjẹ́, dáadáa ò dáa tó.
Ọ̀sà o, omi o, àbá o, Ọ̀ṣun o, ó ọ̀wá yanrìn kò ọ̀sán yanrìn kò wọ́ sí.
Torí Ọlọ́run ṣé ti bá mi. Torí Ọlọ́run.
Olúwẹ̀rí máa bójò.
Èmi náà fún mi jẹ́ ọmọ mi. Máa ṣe báyìí ọlọ́run.
Tómilọ́lá, ẹwà Tómilọ́lá.
Àìsàn mi.
Àǹtí mi, kí ló tún sọ báyìí?
Kí ló tún fẹ́ sọ? Mi ò rí náà lọ pariwo. Wọ́n rí náà ní. Náà ní.
Àǹtí mi, àǹtí mi, ṣé o pé mo sọ fún yín títí? Mo ní kẹ́ jẹ́ ká lọ sí police station, ká lọ report fáwọn ọlọ́pàá. Àmọ́ ẹ sọ yín pé torí pé ọkọ yín jẹ́ politician pé ẹ fẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀, káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ àǹtí mi, ṣé a máa fowó tó ń dùn wá sí abẹ́ aṣọ ni?
Olóṣèlú ni wá. Dábàá sọ nǹkan ẹyọ kan, ara tí a bá wa broadcast ẹ ní.
Àǹtí mi.
Àríyá náà fún wa rí. Àbí?
Èèyàn máa lè fọwọ́ tó ń dùn sábẹ́ aṣọ. Bí ọ̀rọ̀ eléyìí máa kọ, ẹ jẹ́ ká lọ sí station ká lọ report o.
Ẹ jẹ́ àwọn bá mi gbàdúrà. Yóò ló ń gbàgbára kọ́.
Ah, káàbọ̀ torí lọ́pẹ́.
Wá gbà. Mummy, ṣé daddy ti dé? Daddy ti dé báwo? Wọ́n ṣe é ṣe kọ́ọ̀lù tán ní ìgbé wọn rí wọn rí wọ́n ṣe ṣe kọ́ọ̀lù lọ.
Láti di ọjọ́ 3. Daddy mi ò kí ń rí mi báyìí.
Tolúlọpẹ́.
Ṣáà ní wàá kọ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí. Tolúlọpẹ́. Fọkàn balẹ̀ ṣe sí. Ṣọ́rọ̀ ọ̀rọ̀ nǹkan tá a máa wá ṣe sí náà ni mo ṣe ń bá àǹtí mi sọ. Mo ní kí àǹtí mi jẹ́ ká lọ sí police station, ká lọ report, ká lọ sọ fún àwọn ọlọ́pàá. Ẹ better o.
Ẹ wo Tolú, ṣé wo ó ṣàmọ̀ pé olóṣèlú ni wá. Tá a bá sọ nǹkan ẹyọ kan, wọ́n kún máa rí àbáwá fi mẹ́fà kún.
Àǹtí mi, ẹ wò bá ṣe ọpẹ́ dàgbà, mo à ń lọ sí police station, tó lọ pé à ń lọ station. Ẹ jẹ́ ká lọ. À ń lọ station wá tí mi ẹ dìde.
Tẹ́ bá fi wọ́n mọ ẹnì kejì, a ó fi wọ́n yíyan lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ò rà lápàǹdẹ̀dẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ ẹ̀yin tèmi ó pọ̀ àti dé o, báwo ni jọ́ni abúlé yìí jí Ẹ̀ẹ̀mejì la change tire. Ọ̀nà ìlú yóò da ìwọ fúnra ẹ̀ mọ̀.
And again, tí mo ní kọ́ wá ní ọ̀la ọdún egun náà tó àṣẹ lálẹ́.
Kó ṣe parí ẹ̀ balẹ̀.
Àìkúkú mọ kò jẹ́ mọ́ eṣinṣin, ìyẹn ló fi ń
Ẹ lè tó darí pé ṣùgbọ́n tó tó ìlàbà miss.
Ọ̀rọ̀ tó dá ọmọ nìkejì.
Ọlọ́run kò lójú egun tó máa dùn.
Fúnra ẹ ló kó bá rẹ̀ tó sọ̀rọ̀. Ó ní alẹ́ àìsùn eégún máa ń dùn gidi gan ni. Wọ́n lẹ̀ ẹ̀
Wá wá. Ẹ ló ṣe lọ díẹ̀ wá wá.
Wọ́n làbàjẹ́ máa rí.
Èyí la máa mọ̀. Èyí.
Sọ̀rọ̀ ẹ jẹ́ náà ilé padà.
Wọ́n lẹ̀ wèrò wọ́n bá yẹ jẹ fàájì.
Ẹ wo wí wo bí báyìí. Ẹ ẹ ká jẹ́ kó fàájì ká jẹ méjì
Wá ṣe pàtàkì àti wà lẹ̀.
Lálẹ́ yìí ó fọ́ ní sọ́tún tí wọ́n jẹ́ kára lálẹ́ ni. Tó lálẹ́ ní ibùdó àwọn àkàrà ọ̀sẹ̀ lálẹ́ àwọn ọ̀la máa jẹ́ kára. Àwọn òkú wọn máa mú kí mọ́tò wọn máa jó káàkiri gbòòrò. Kọ́kọ́kọ́ kèrègbè méjì afárá gúnra wọn. Kèrègbè méjì afárá gúnra wọn. Ọjọ́ mọ́dé ẹlẹ́yìí kárí. Ẹ mọ̀ pé ọdún wa dùn.
Mo gbọ́dọ̀ ṣe kẹ́kẹ́.
Bàbá yé kódà egun ajáde àjò nọ́mà nọ́mà àwọn ọmọ kí a tó máa jó.
Ó máa tó wá fọ́ ní jù tẹ́mi tiẹ̀ fọ́ fún jù láyé yìí wípé ọ̀la ẹ̀ orí tó kọ ìrún ìjà ni kèrèkèrè ìjà fọ́nrán ìgbà wọn. Ọ̀la nìyẹn fẹ́yìn èmi ò lè kọ́ wá lù mí lásán. Ó rè é alẹ́ yìí àmàdá. Ekun yóò.
Ìyàwó fèrè kún wọn jàre o. Ìyàwó fèrè kún wọn jàre o.
Ekun yóò. Ekun yóò. Ekun yóò. Ṣé báwọn bàbá rẹ ṣe ṣe? Ó ti kọ́ mi yé. Ẹgbàdà kí jẹ́ ẹgbàdà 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 ẹgbàdà.
Àǹtí mi, ẹkún tẹ̀ ń sun yìí ti pọ̀ jù. Ẹ má sunkún mọ́. Tẹ́yin bá ń sunkún báyìí, kí lẹ fẹ́ kí Tolúlọpẹ́ ṣe? Ẹ dẹ̀ mọ̀ pé tí ẹkún bá ti pọ̀ jù, ojú ló máa ń fàbọ̀ sí o, àǹtí mi. Tolúlọpẹ́, ìwọ náà tún wo bí ìwọ náà ṣe ń sunkún. Ìwọ tó jẹ́ pé ìwọ ló yẹ kó máa pẹ̀tù sí mọ́mì inú, ó tún wá bara jẹ́ báyìí.
Dájú mi kọ́, dájú mi. Ṣọgbọ́n, ó ní wọ́n sunkún mọ́. Ṣọgbọ́n, ó ti sọ fún títí títí títí. Òbí ìgbọràn bọ́mọkùnrin ṣe mo ní kó máa ṣòṣèlú, kó máa join politics. Ló mọ̀ tó lọ tójú bọ̀. Òṣèlú tó jẹ́ pé ní tó bá fún ẹ lóúnjẹ tán wọ́n á fògùn yàgbẹ́ sí ni. Ọlọ́run ló mọ nǹkan tó fún jẹ́, Ọlọ́run ló mọ irú ẹgbẹ́ tó wọ̀. Ó kú tán báyìí, omi sì ń yọ jáde lára ẹ̀. Yéèlè àbúrò mi, báwo nǹkan tọmọkùnrin fojú mi rí, ó sì ta sí mi lágbàdá. Èèyàn méjì, òdìdí tèmi nìkan wá ní wá sunkún.
Àǹtí mi, síbẹ̀síbẹ̀ náà, ẹ má sunkún mọ́. Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́.
Sunkún mọ́.
Kí ló ṣe wá?
I don't understand.
Báwa ṣe ń jẹ jíjẹ lòun náà ń jẹ jíjẹ.
Kò sí yàtọ̀ ní nǹkan
Bá a ṣe ń mímu ló ń mímu. Kí ló Lóòótọ́ ni o.
Ṣé lóòótọ́ ni? Òótọ́ ni o.
Ládé ti kú.
Ládé ti kú.
Ládé ti kú.
Yes.
And the mysterious thing about his death ni pé ó ń sun omi báyìí.
Nǹkan tí mo gbọ́ nìyẹn.
Ó ń sun omi.
Ordinary. Ṣé kò ń ṣe àwọn opponent wa ló ń gbọ́wọ́ yọ?
It could be It could be anywhere.
It's diabolical. It's apparent.
Ikú tó ń pojú gbà ẹni.
Òwe ló ń pa fún mi.
Bóyá ká túnra mú lórí kíní òkú ní ká
Kó gbìyànjú.
Nǹkan tó tiẹ̀ wá ń bà mí lẹ́rù ni pé nǹkan tajẹ ló jẹ.
Nǹkan tá mú ló mu.
Kò sí yàtọ̀.
Ẹ nǹkan tẹ́ jẹ ló jẹ, sórúkọ tiẹ̀ náà pèsè nǹkan tẹ́ ẹ jẹ. Wájú orúkọ tiẹ̀ náà pèsè nǹkan.
Ẹ wá ògiri létí ọ. Ọmọ wíṣídà.
Láti wà pẹ̀lú àwọn girls wọ̀nyẹn jàre.
Èyí ò mọ̀ pé ó láti jẹ́ pé kò tí ì gbọ́. Gbogbo ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ ògiri létí, ẹ jẹ́ ká farabalẹ̀ ká sọ̀rọ̀. Ká dẹ̀ bọ́ bá ṣe máa strategize. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe anybody mọ́ o. Anybody nǹkan kan yà ò gbọ́dọ̀ ṣe. Because mi ò kò tí ì yé mi.
Ó yẹ kó sálọ ta ló fẹ́ yé.
Omi tó mi, oh omi tó mi, oh omi tó mi, lọ́lá omi la, omi la, omi ṣọ̀tá. Ẹnì kankan kì í bómi ṣọ̀tá. Omi lè yálé, ó lè yálé, kó lè kó wọlé. Aṣọ, ó délé aṣọ.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ báyìí?
Mama gbé mi lẹ́bí lọ.
Ẹwà tó mi ṣe máa gbé wálẹ̀ sí bíbá. Níbo la fẹ́ padà sí, bó la mọ̀ ta fẹ́ lọ?
Ṣáwa ta tiẹ̀ ti sọ pé èmi lè ní jẹ́ o, a máa ṣe gbogbo fàájì nílé ẹ̀. Kò déédéé drop wa níbí báyìí.
Fáǹfààní tiyín náà ni.
Àǹfààní irọ́ wo ló tiẹ̀ ń sọ, ẹwà tó mi? Àǹfààní tí wọ́n gangan ní gbé ká mọ ibi tó ń gbé, ká mọ ilé ẹ̀, ọ̀rẹ́ wa túbọ̀. Ẹni tí yóò bá fẹ́ ní ilé ẹ̀ ń jìnnà, á dẹ̀ sọ fún ẹ pé ilé ẹ̀ jìnnà fún wa.
Ọ̀rẹ́ jọ̀ọ́, jẹ́ ká mọ ilé ẹ̀ lé ní nà.
Ju gbogbo ẹ lọ, ìjọ tó bá máa mọ lé mi báyìí, níṣẹ́ ni mo máa tẹ́ yín sáfẹ́fẹ́, ẹ máa ṣayé yín bó ṣe wù yín bọ́ ní èní yìí o, ẹ lè tẹ̀lé mi délé, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run.
Báwo ni ṣe wá fẹ́ ká wọ́kadà báyìí?
Ibi tó já wa sí yóò dáa o.
Ẹ wo ibi báyìí ò ní ṣí rárá, bóyá bá ṣe ń bọ̀ yẹn kẹ́ rọra máa trek padà sẹ́yìn, ẹ má worry, ẹ má rọ́kadà. Ó wà trekkable láti ibi tí mo ti ń gbé yín bọ̀ mi báyìí, ó wà trekkable náà. Ẹ wo, èmi àti yín tún mọ̀ máa ríra ṣe ti gbọ́, máa pè yín lórí fóònù, mò ń bọ̀.
Ó máa ń lọ. Ó máa ń lọ.
Gé máa lọ tuntun.
Ó máa já wa lọ́nà, níbo la fẹ́ padà sí?
Ìwọ níbo lẹ fẹ́ padà sí forí rìn? Ṣé ó lè mọ kàdá nìyẹn ní kó máa lọ, ṣé dandan ni?
Láàárín ìrìn àti ẹ̀ka má parọ́ fúnra wa. Ọ̀rọ̀ gẹ̀ yìí ó mú fura dání. Ẹwà tó mi nǹkan kan ṣe. Àbí ṣe máa ní pé ká má mọ̀ lé òun tó wá já wa sọ́nà mi báyìí ibi tá a mọ̀.
Ọ̀rẹ́, àwọn gbogbo la máa ní sùúrù. Ẹni tó bá máa jẹ ẹyin inú àpáta kò ní wẹnu àáké. Bó ṣe wà yẹn, sùúrù la máa fi pa. Ó lóun ò fẹ́ gbọ́ ni, ó máa gbà líle, wọ́n máa wo wọ́n tiẹ̀.
Àmọ́ èyí tó ṣe fún wa yìí kò dáa.
Ẹ lóòótọ́ lóòótọ́, èmi gan mọ̀ pé kò dáa, àmọ́ jẹ́ ká ní sùúrù fún eléyìí. Sórí ògo tó lóun kó yẹn, àjọ máa jẹ́ ń bẹ̀ ni.
You're really trying. Pẹ̀lẹ́, mo kàn ń wẹ̀ láti bẹ̀rẹ̀ wò pé ọmọbìnrin bìnrin ṣáà mú mọ́ra ni, trying to keep fit, huh? Nice one.
Thank you.
Anyway, I'm sorry pé mo kàn barge into you like that. Orúkọ mi ni Honorable Kẹ́hìndé. Wọ́n kọ́?
Ẹwà tó mi.
Ẹwà tó mi. Ọlọ́run gbọ́, ẹwà ó tó fún mi lóòótọ́. Jọ, ṣé o mind? Mo fẹ́ bá ẹ sọ nǹkan kan. Very important.
No, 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 not at all. Jọ̀wọ́ fún mi ní audience. Oh, fantastic. Ẹ ṣé. Sorry, ọmọ.
Kí n máa sọ fún ẹ nìyẹn. Sórí inú mi dùn gidi gan ni o. Fún opportunity tó fún mi, fún àǹfààní tó fún mi láti jẹ́ ẹ adé orí ẹ. Sórí Jésù ọkọ̀ fún ẹ, ojú ti rí tó o. Ojú ti rí gan lọ́rọ̀ lóbìnrin dé. Wo ṣọlájọ tèmi ti wá pàdé ẹ̀ sí. Ayọ̀ àti ìdùnnú ti wọlé ayé mi. Àdúrà tí mo máa ń gbà sọ́lọ́run ọba ni pé gbogbo ìgbà tó bá ti need anything látọ̀dọ̀ mi, ah, ó di ọ̀dọ̀ kọ́ ló ń bá mi ṣe fún ẹ torí òun múnú mi dùn.
Oh, thanks, babe. Ṣó tẹ́ rí ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àti ẹlẹ́dàá mi pẹ̀lú ìṣẹ̀ṣe family wa tó mú mi pàdé ẹ̀. If not, ha, I've had so many disappointments. Honestly speaking.
Wá ẹ̀sìn gbọ́dọ̀ dé fàjà nítorí pé kí n dúpẹ́ lọ́wọ́ ẹni tí ẹ wà. Ọ̀tọ̀ nìkan tí mo bá dọ́dọ̀ ẹ̀, ọ̀tọ̀ nìkan tí mo bá kúrò. Nǹkan tí mo dẹ̀ bá kúrò rẹ̀ ìdùnnú ni.
Wow.
Ó ló sọ àwọn kankan fún mi tí a fi pàdé.
Eh?
Yes! Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níbi tóun náà bá wà, gbogbo nǹkan tí ó bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á bá mi ṣe fún.
Àmì àṣẹ, àmì àṣẹ.
So mo dẹ̀ wá sọ àwọn kankan fún ẹ. So tó bá ti di next time tí wọ́n fẹ́ ṣe ọdún eégún yẹn, torí inú mi dùn, mo wà impressed wọ àwọn eégún yẹn, very colourful.
Okay. Yeah.
Ẹ sọ fún dáàdì gbogbo àkàrà tó fẹ́ dín, tó fẹ́ àṣàdúgbò, mo gbórin kọ́ mẹ́rin tó dùn orin yẹn mi nìjẹ́ kó wá mú pé ibi ẹgbà kàràdé ni ẹ jójó, ẹ má má jójó ẹlẹ́yà àdọ́dọ̀ mi o, kò sẹ́ gbogbo olú lọ́ máa pé lákàrà.
Eh? Baby, ó funny ṣá. Ah ah. Ẹ kò sí wàhálà.
Yeah, ok, já sáré lọ ṣe nǹkan tí a fẹ́ ṣe.
All right.
So bóyá máa sọ fún dáàdì kò ó fi yẹn lẹ́jàre. Now gáwọn tó ní kí bẹ́ẹ̀ ra ẹ, mo ti ra o. Yeah, so tí bá dẹ̀ délé náà, gbé jáde mọ́ dínà ọmọ àbí kí ló dé. Ìyẹn wà dé fà o. Bá délé yan tí mo sọ pé mo fẹ́ jẹ yẹn gangan, mo fẹ́ jẹ. Àwọn kìtà bá délé náà, nǹkan tó light náà ló máa fẹ́ jẹ. Èmi máa jẹ yán yẹn dáadáa kí tó lọ sọ́hùn. Ọ oúnjẹ owó. Ṣé kí n fi sí fídíò kò rí àwọn tàjọ wà? Obìnrin báwo ìwọ tó fún mi. Ah, no, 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 àwọn ọ̀rẹ́ mi náà làjọ máa wà àbí. Àwọn àbí. Di afẹ́fẹ́ sọ̀rọ̀.
Ìyá mi, báwo ni jàre? Àmì màá bẹ wí o. Òótọ́ ni tó pé nǹkan tó fílẹ̀ báyìí nìyẹn ló rẹ́ tó bó ṣe ń sọ káàkiri ló dáa jù. Ó ṣe gan àjọ wà ní à ń kọ̀ sáré ṣe mítìrì kéré kan kò ní pẹ́ wálé ńsìn. Wọ́n ti wọ́n pátá ìṣẹ́ ọ̀nà èmi ò mi ti wà ókè, mi ò ní ìdájú jẹun kan mọ́ wà. Èmi ò ní wá, èmi ò ní wá, òun wà tẹ̀lé wa.
Ìgbà wa iyán yẹn.
Sọ kó bẹ́ẹ̀ sún ara mi mọ́ mi ò mọ́ pa ẹ̀.
Má jẹ. Tí ò ń gbọ́ mi, ìyàwó wa, ẹ̀yán àtẹ̀fọ́ yẹn, à ń bọ̀ wá jẹ ni o. À ń bọ̀ wá jẹ ni sẹ́ẹ̀, gbọ́kọ̀ ẹ sọ̀rọ̀.
Wo bóyá sọ ẹ lọ́rùn, wo bóyá sọ ìdájẹ́ yọ àtẹ̀fọ́ kò sí wàhálà. Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ. Níṣẹ́ ló dàbí pé mi fẹ́ obìnrin rí. Ó ṣe yé mi sìn ni o. Tẹ́lẹ̀ mi máa sọ wípé ìwọ ló mọ tó ti rí tí o, èmi ò yà wọ́n mi dà tápò mo ti rí láti lẹ̀ ní Ọlọ́run bí mo máa sọ nìyẹn.
Sórí ilé ayé tàwa yìí, àwọn ìbá ní pé ibi tí èèyàn ń lọ tí wàá ti débẹ̀ kò lè dúró.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Ọlọ́run sọ pé àsìkò tó máa fẹ́yàwó tiẹ̀ nǹkan nílé yìí tó gbọ́n tó fẹ́ tẹ̀lé yẹn lọ́nà tó lọ́nà ọ̀hún sí ìyàwó ẹ̀ tó ẹ̀jẹ̀ ló sáré, Ọlọ́run ló mọ tó láti máa dé.
Ó sọ bẹ́ẹ̀.
Ó kọ́ láyé ètò níwájú Ọlọ́run báyìí, ètò ní kálukú tó ń tiẹ̀ ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀ẹ́dẹ́gbọ̀n bí tó máa jẹ́ Ọlọ́run tó mọ̀. Àsìkò tó ń fún yàn ìyàwó fún ilé tọ́.
Ọlọ́run àṣẹ tí ń rọ̀.
Ó dẹ̀ kò tó ẹ lọ́wọ́.
Ẹ wá dúró. Yínníyínní kẹ́ni ṣe mí. Ọmọ ẹwà yẹn ṣe dáadáa o. Ọmọ ẹ dẹ̀ sọ oúnjẹ nǹkan pé à ṣé orí ilé òpè tó rà dẹ̀ fẹ́ mú sẹ́ra.
Ṣebí àjọ bú ni.
Gẹ́lẹ́ bó ṣe sọ, ó wù mí kí n rí o. Kí n rí báyìí, kó tó bá ti béèrè lọ́wọ́ mi báyìí, kì í ṣe fún straight ni.
Sórí Ọlọ́run wá ń dá àwọn kan pé ní ẹ̀dá ọ̀tọ̀ bí áńgẹ́lì.
Tọrọ ò tọrọ ò tọrọ bẹ́ẹ̀ áńgẹ́lì mi ni o.
Áńgẹ́lì tiẹ̀ nìyẹn. Áńgẹ́lì ẹ̀ ni.
Ẹ kí wá ṣe lànà tàbí kó tiẹ̀ tún wá mi wá kó tún sọ nǹkan mi.
Ó lè ti fò lọ.
Kò wọ́n wọ́n lọ.
Áńgẹ́lì la pé. Áńgẹ́lì la pé.
Kó tiẹ̀ wá kó tún sọ mí.
Ọ̀rẹ́ wa, ṣoré mi ń tèmi, mo lẹ́kùn ọmọdé ẹ̀ gan. Ọmọ ẹ̀ ní ọ̀yàyà. Ó tún mọ bó ṣe ń yé ni sí. Ẹ̀sọ́ sáwọn wèrè tó kó káàkiri tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ebi ò kó wèrè kiri o.
Àwọn ti kó wèrè sà.
Mi ì tí ì dé ọ̀dọ̀ Miss Right ni mo dẹ̀ ti débẹ̀ báyìí. Àní màá máa dánú bíi báyìí kò ní bínú. Ó fọ́ ni o.
Wọ́n ní kó wá farabalẹ̀ o.
Tó tẹ̀lé bí mi sọ wà nínú.
Ilẹ̀ lára mi wà báyìí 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 kò lè lọ òkè láyé.
Sọ bí mi ṣe wà mí ti rẹ̀ dí o.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Àwọn ọ̀rẹ́ odó tó máa sọ fún ọ náà.
Ọ̀rẹ́ wa tó gbọ́, ó ní ká lọ bá kan ṣe.
Torí pé mo ṣe wà yìí, gbogbo nǹkan ṣe ẹsẹ̀ wá tá èmi ti kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ tó ní láti farabalẹ̀ kí n fojú balẹ̀ kí wọ́n tó dáa.
Àdàlù ó jẹ́ mathematics sọ́nà tẹ́mi tọ̀ ló fẹ́ tọ̀ tó bá fẹ́ jàǹkárá níyàwó ẹ̀ wà.
Ẹ náà wà lọ́mọ́ bò.
Tàbí tó wá pé lu àwọn kìlọ̀ ìbútùmù lùpù tó ń tà tó ní gbédè wọn rárá.
Tó tẹ̀ mí lọ́rùn máa lọ mú un bẹ̀ nítorí mú ọmọ mùsùlùmí àwọn àfà tó lọ mú ìyàwó nílé eléégún tó gbọ́ fẹ́ gún tó wà múnú ẹ̀dùn tó nú ẹ̀dùn.
Ó súnmọ́ra wọn náà. Ó mọ̀ kí ìbílẹ̀ ní ti báyìí.
Ẹ̀dẹ́ lorúkọ ẹ̀ kò ń ṣe gúbì yìí, ṣó tán.
Pẹ̀lẹ́
Ẹ máa wà àwọn ọmọ adarí wọn run. Wọ́n tún ti dé bọ́n ṣe máa ń ṣe. Wọ́n fẹ́ wá máa tẹ̀ wá mọ́lẹ̀ nìyẹn o.
Ẹ̀bi wọn kọ́. Àwọn ò mọ̀ pé èèyàn kan wà lókè tó ń tẹ àwọn náà lórí mọ́lẹ̀. Ṣùgbọ́n o, àwa jẹ́ kan gbà.
Bẹ́ẹ̀.
Hello. Ṣé ẹ máa láti join wa?
Ẹjọ́ ìwà ara òun sábàrà ẹ wà.
Ẹ̀yin ladies, kí ló tẹ́ wá ń bẹ̀rù tẹ́lẹ̀? Ọ̀rẹ́ wa ló ń ṣe birthday now.
It's my day.
Yeah.
Happy birthday.
Thank you.
Thank you. Anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé fàájì làwọn àbí báyìí.
Yeah.
Ẹ̀yẹn sìn, ẹ jẹ́ ká lọ sínú mọ́tò ńsìn, ọtí wà rẹpẹtẹ.
Sure.
Èèyàn tó máa bá mẹ́ja tá a fẹ́ fi ṣe fàájì là ń dúró de o.
Really?
Yeah.
Yeah.
Ẹ̀mí pẹ̀ máa ń jẹja.
Gidi gan.
Ẹ̀yin náà máa ń jẹja.
Ẹja àrọ̀. Èmi máa ń jẹja, màá tún jẹgun ẹja.
Ẹ̀yin náà máa ń jẹja bẹ́ẹ̀ ṣe wà yìí. Bẹ́ẹ̀ kún sára ẹ̀ máa ń jẹja.
Ẹja máa ń dùn, ṣé yóò kí n jẹja ni?
Ó dà bẹ́ẹ̀.
Ẹ mí ìsìnkán tẹ́ bá ń jẹ o.
Ìjọ kan báyìí ò ní kọjá kí n má jẹja. Pẹ̀lú bíà.
Ẹ gẹ̀tẹ̀ jàre, ó gẹ̀tẹ̀.
Irú ẹja wo lẹ ń sọ nípa ẹ̀? Ṣé bí ẹja àrò àbí ẹja wo?
Yeah, ẹja àrọ̀ tó náta tó tún ní àtànú.
Yes now.
Yes.
Ẹ hold on. Ṣé ẹ ti máa wá ń pa ẹja ń bíbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Rárá o. Okay, this is the first time tẹ máa wá sí.
Wọ́n máa ń jẹ jáǹgbòrò dáadáa.
Àwọn ò kí ń lọ́nà ìjà rárá. A máa ń jẹ́ finish to the bone ni. To the bone, to the fullest.
Honorable Ṣóyẹmí, ṣé ẹ̀kan wò báyìí? Nínú wa márùn-ún tá a jẹ́ ọ̀rẹ́ nínú house, mẹ́ta ti kú, ẹ̀ẹ́dẹ̀ sọ anything. Irú ikú wo nìyẹn kó mi máa jáde lára èèyàn? That is ridiculous. Ẹ̀ẹ́dẹ̀ ṣe anything. Ẹ jọ̀ọ́.
Calm down.
I don't want to die.
It's okay. It's okay. It's okay. You will not die. You will not die. Ṣorí tí bá ní ọ̀rọ̀ yóò kàn mí lóminú, irọ́ mo pa o. And if I say I'm not panicked, irọ́ mo pa. Àmọ́ àgbàlagbà mi ò gbọ́dọ̀ máa ṣòro bí èwe ni. Nǹkan tá a máa ṣe, mo mọ bàbá kan.
Ẹ mọ bàbá kan?
Yẹ mo mọ bàbá kan tá a máa dọ́dọ̀ ẹ̀. Ikú ṣe pé àfìgbà kan faralẹ̀ náà, bọ̀ èyí tíbi tọ́wọ́ ilé ìgbà wà ló lágbára ju ẹ̀mí wa lọ. Àbí kí ló ń ṣe ń kú tó mi máa sun láyà láì ṣe pé mo mi ayé lára? That's what we do. We go and see the baba. A sọ pé bàbá, a ti gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan sẹ́yìn o, àmọ́ omi ti pọ̀jọ́ ká lọ, kéde ká ṣe.
Honorable, ìkà ni.
Lọ́nà wo?
Ṣé ìkà ni? Ní bàbá kan láti jọ ẹ̀, èdè lè introduce ẹ̀ sí wa. Èdè lè introduce ẹ̀ yín dá ló bàbá.
Kí ló fi ń ṣeré bí ọmọ ejò yìí? Oníkálukú ń tọ́jú ara ẹ̀ ní. Oníkálukú láti tọ́jú ara ẹ̀ ní.
Kí la jẹ́ ọ̀rẹ́ fún? Kí ni mo bá yín rìn fún? Kí ni mo bá yín rìn tẹ́lẹ̀ help mi? Tẹ́lẹ̀ help life mi ní bàbá.
We are politicians. Àwa ti rò pé ọlá bàbá ẹ àtakóró wọnú àjọ wọn àti kọ́mọ ẹ̀wọ̀n ní láṣẹ fi.
Kò sí nǹkan tó já mi sí.
Bàbá ò já sí nǹkan kan.
Mo já mi sí anything lẹ́yìn tẹ̀lé jẹ́ èèyàn mi lájọ close èdè lè já mi sí.
Ní sùúrù, má ní sùúrù. Tó bá máa di pé ọ̀rọ̀ afẹ́ mọ́rọ̀ lóbìnrin má ṣe obìnrin, wàá mọ̀ kọ́ ọmọ kékeré ni ẹ́. Ń sì ó dọ̀rọ̀ ikú má ṣe kó ń sì òní wọ́n já sí wọ́n já sí.
Ọmọ kékeré ni mí.
Ọmọ kékeré Èmi ni wá ní kí n kú, kí n ṣáájú ẹ̀ kú.
Ọmọ kékeré ni mí, mi ò fẹ́ kú. Mi ò Ọmọ kékeré ni mí, I don't want to die.
Jájá lọ.
I'm too young to die. Don't you understand?
Can you calm down? Ṣé mi ní kí n kú? Èmi ní kí n wá kú kó tó kú? Stop it! No, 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 no.
Ọmọ yẹn jẹ́ ẹsẹ̀ ti lò láyé ni.
Ọ̀rọ̀ ẹkú lọ sọ, má fi ọ̀rọ̀ kú lọ sọ.
Èyí ní bàbá yẹn sọ fún mi.
I will not take you there again o. Mi ò ní mú ẹ lọ mọ́ o.
Calm down, calm down, ẹ máa mú mi lọ ni.
Kí ló dé?
Wọ́n ti bọ̀ àgbàlagbà ní.
Òun á ń sọ̀rọ̀.
Ọmọdé lèmi.
Ẹ
Àkọ́ mi máa jáde lára ẹ̀yọ̀ṣọ́ bóyá sì ni.
Òun sọ̀rọ̀ ẹkú bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ dà ń bọ̀tà ni. Wọ́n yàn sẹ́fọ̀.
Scared.
Má bá mi sọ̀rọ̀ ikú mọ́ o.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ kí tó change Ẹ mo fẹ́ kú, ẹ jọ̀ọ́.
Ṣé mi fẹ́ kú ni? Ẹ wọ́n máa fa sọ̀rọ̀ àgbà àtọmọdé mọ́ jà rẹ̀.
Ẹ jẹ́ ká lọ.
Wọ́n sọ̀rọ̀ ikú bẹ́ẹ̀ Sandwich ni.
Ẹ jẹ́ ká wá lọ.
Ṣé ò sí mà?
Mo gba kọ̀ọ̀kan sìn, wọ́n ní nǹkan ṣẹlẹ̀ sí daddy wa.
Àmà ní rí láburú.
Àbí àmì jọ, mo fẹ́ sáré débẹ̀. Bá mi take care bí báyìí.
Ẹ ṣáà take care. Kò sí wàhálà.
Mo ń bọ̀.
Ojú wo ní rí bí.
Ọ̀ka ṣerúgúdú wọlé, ọ̀ka ṣerúgúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ la fi mọ́ta nírọ̀gùn, tìjó tayọ̀ la fi mú màrìwò wọgbódù. Ọ̀ka ṣerúgúdú wọlé o, ọ̀ka ṣerúgúdú o. Ó yá, gbogbo tí ń ṣẹlẹ̀ sáwọn arákùnrin, mo fẹ́ kó lọ rí gbé wá. Mo fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ sí wọn. Mo fẹ́ mọ ìdí tí kú fi ń lé wọn kiri. Ó yá, lọ rí gbé wá o.
Ọmọ adarí irun mà níkà nínú o. Ìkà máa lọ́mọ ènìyàn. Kí lọmọ kékeré ẹ̀jẹ̀ ọ̀run ìbá ṣe fún wọn tó dẹ̀ gbé odindi ọmọ ó lọ jù sínú omi.
Olórí, ẹ pàṣẹ fún wa ká yàbò wọn.
Kí omi gbé wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tí tó ni o, àsìkò tí tó rárá rárá ni. Omilọ́lá, bóyá gbéra báyìí kó lọ gbé ọmọ yẹn wá bí mo ṣe ń wo yìí ní kíá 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 báyìí.
Ó olórí.
Ẹ dẹ́rù bà mí bàbá, ọ̀rọ̀ tó ti gba fìlà lórí mi bàbá.
Ohun tí mo rí ilé ajó olè ajá ẹyẹ burúkú akétíẹtíẹ.
Bàbá, ẹ má tún sọ kó lè tó báyìí.
Ẹ wá ní kú lé yín kiri. Báwo ni kò ṣe ní lé yín kiri? Àbí ṣé yóò mọ̀ pé ti ṣe olúwẹ̀rí ni?
Kí lẹ wá lọ́dọ̀ Yemọja?
Bàbá, àwọn òun ṣe pẹjapẹja, olóṣèlú ni wà.
Honourable ni mí, honourable làwọn náà ọ̀gá yẹn tó là ń ṣe pẹ̀lú Yemọja. Yemọja ló ti kú lẹ́yìn kiri o.
Ní sùúrù. Ìwọ́n ṣe máa fọmọdé sí gbogbo ẹ̀.
Ẹ má jẹ́ ń tàn yín. Tẹ́ bá ilé lọ́lù, tẹ́ bá sun èèyàn, ó dá mi lójú pé ẹ̀ lè jí lọ́la.
Bàbá, ẹ má jà lọlé. Ẹ má jà, bàbá, ẹ má jà lọlé. Ẹ má jà lọlé. Ẹ má jà lọlé. Ẹ jọ, Yorùbá ló ní tọmọdé bá sọdọ̀gbà ọgbà ń gbà ní. Bàbá, ẹ gbà wá. Bàbá, ẹ gbà wá. Ẹ jọ.
Mi fẹ́ kú ẹjọ́, mi fẹ́ kú ẹjọ́.
Ẹ̀ka ló fẹ́ kú? Mo ní kó calm down. Níbi tá a dé.
Mo sọ tọ̀dọ̀ mi, ẹjọ́, ẹ jẹ́ sọ tọ̀dọ̀ mi, ẹ jẹ́ sọ tọ̀dọ̀ mi, ẹjọ́, ẹjọ́, bàbá, mo máa bá gbọ́ yín.
Ó yá, máa dá sọ́dọ̀ ọ̀dọ̀.
Ṣé pé tó fi yín gbàgbé báyìí? Ṣé pé tó kò gbàgbé? Ẹ̀yin rò pé ṣe nǹkan pamọ́ ni o. Àbí bẹ́ẹ̀ kọ́, lójú tí èyí ti ṣàṣepamọ́ láì mọ̀ pé ẹ̀ ń tọ́ra yín ni ọ̀tá fàsókè tó yí doborí. Ẹni sùn bọ́ba yóò bá rí ẹ sọ fún ṣé tòun ò ní rí ni.
Bàbá, ẹ gbà wá. Ẹ jọ. Bàbá, ẹ gbà wá.
Yorùbá bọ̀, wọ́n ní bẹ́ẹ̀rù bá kọlẹ̀ tó bá kọ òkè, ó ní ibi kan tá à ń gbé sí. Ibi tá à ń gbé sí báwọn bá ń gbé tí ń sí.
Ṣé mo sọ fún ẹ? Wọ́n ní o calm down.
Ikú ò ní pa yín o.
Àmì bàbá, àmì bàbá.
Àmì, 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 mi tẹ̀ tí ṣe mi tí ṣe tán, àmì.
Ikú ò ní pa yín o. Àrùn ní ṣe yín.
Àmì.
Ẹ rí àgbẹ̀yẹmọjá ètùtù láti o. Àmọ́ nǹkan ètùtù ọ̀hún òun ò tí ì mọ̀. Òun ò bí Yemọja léèrè ni. Tó bá wá sọ nǹkan ètùtù fún mi, ìgbà náà òun ó tó sọ fún yín pé nǹkan báyìí láti ṣètùtù. Àmọ́ yóò ná lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ owó.
Bàbá, owó ló kéré jù, ẹ fowó lẹ̀.
Ẹ náwó ọ̀hún.
Olóró jù. Ọgbọ́n tó wọ́n bá ṣe jùlọ ló máa gbé bàbá.
Owó kò ṣe problem wa. A ní owó lọ́wọ́, ifá mo ní owó lọ́wọ́. Ẹ jọ̀ọ́, any amount, I'm ready to spend it. Bàbá mi fẹ́ amount.
Be personalize kìíní, we are in together.
Oh God, mo tó lè ṣe bẹ́ẹ̀ náà. Ẹ lè ṣe bẹ́ẹ̀ ni máa sọ sí mi.
Ẹ wò, ẹ mọ tẹ́ ṣe fún mi. Nígbà tẹ́ sọ pé ẹ ti lè ná owó tó wà ń di ẹ, ẹ wà máa lọ lé báyìí. Tó bá wá di ọ̀túnla, ẹ padà wá.
Bàbá, ọjọ́ 3 pé lálẹ́ yìí sáàárọ̀ ọ̀la, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ bàbá.
Ẹ ní sùúrù. Ṣèbí èmi máa bá àwọn ọmọ sọ̀rọ̀, wọ́n máa lọ rèé bá Yemọja tẹ́ ẹ ṣẹ̀. Ẹ gbọ́, òun yóò ka gbogbo ń táàbì ṣètùtù tí wọ́n sọ fún yín.
Ọjọ́ 3 bàbá.
Àlọ́ ọ̀túnla, ọ̀túnla, ọ̀túnla.
Ọjọ́ mẹ́ta náà.
Èmi àtọ̀la ni mo ní ẹ fún mi. Ẹ mọ̀ pé tí bá kò ń bí nísìn, wọ́n ṣẹ̀ lọ bá ẹni tí wọ́n lọ bá ni.
Bàbá, ṣẹ̀rí láti èyí sí ọ̀túnla, anything can happen. Anything.
Ọ̀run kò tẹ̀lé
Bàbá bàbá, ẹ má bínú, ẹ má wo tiẹ̀ bàbá.
àní wọn ò ṣe mọ́. Ṣé ti bá ní? Mo dẹ̀ mo lọ́tún la ẹ bá kó tì.
Bàbá, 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 ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, mo bẹ̀ yín.
Can I take over from here, please?
Please, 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 speak to him, speak to him, you know him.
Just calm down. So you shall calm down. Bàbá, bàbá, yàjóyàjó ọmọdé ló ń ṣe. Èmi mọ àrà tẹ́ lè dá. Ẹ̀yin ẹ má sùn, ẹ má wò lórí ọ̀rọ̀ bàbá. Bàbá, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí náà tó bá ṣe ń kan sẹ́nu, ó ń kan sáyà. Orí ọ̀fẹ́ làfi ní ká wá bá yín bàbá. Ẹ jẹ́ gbà mí.
Ń tèmi náà wò ní tí mo sọ pé wọ́n bá yín tó pé wọ́n ràn yín lọ́wọ́.
Ó dà bàbá.
Àmọ́ wá sọ gbogbo èdè alárùgbó yìí, òun ló jẹ́ kó fún mi.
Ẹ má bínú, ṣe rí bàbá mẹ́ta láàárín wa ti kú. Dead. Ó kò kú bẹ́ẹ̀ bùà. Bàbá mi fẹ́ kú, ọmọdé ni mímì tí pé 40, bàbá.
Can I say something?
Èyí àwọn ti dàgbà.
Ikú tọ́ sí.
Ní kú tọ́ sí. Àgbà àgbà ló bá kọ́kọ́ lọ ọmọdé tó lọ.
Ṣé ọmọdé mi rí ọmọdé gan ni kó kọ̀kọ́.
Bàbá, mo gbé ìdènà
Tó bá tán ẹ báyìí.
Ẹ wọ́n tó dákẹ́ lọ́wọ́. Àyẹ̀wò wọn lọ tó bá dọ̀tún lẹ padà wá.
It's all right.
Mo ní àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀.
Ó ti tó bàbá. Ó dà bàbá.
Ẹ ní sùúrù, kí là á ṣe fún Yemọja?
Ẹwà tó mi, ṣùgbọ́n pé tá a bá ní ká wò á ti tó ìgbà díẹ̀ tá a ti wà níbí báyìí. Èmi dẹ̀ ń rò pé àsìkò ti tó, ó yẹ ká ti lọ yọjú sí Yemọja.
Ó tọ̀rọ̀ ní ẹwà lèyí sọ ọ́, ẹ jẹ́ ká yọjú sí Olúwẹ̀rí o.
Tẹ́ bá ní ká wo dáadáa, ẹ rí wípé a ṣì níṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ láti ṣe. Tá bá parí assignment wa, a lọ rí Yemọja.
Òótọ́ ni, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe. Àmọ́ ṣá, ó ti yẹ ká lọ yọjú sí yèyé. Ó ti yẹ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Irọ́, mo wà hearing loud speaker and voice and controversy. Mo rò pé tí wà fighting kí lè wà sentimental.
Ìwọ ọmọkùnrin ó máa gọ̀gàn o.
Tí pé ẹ̀mélòó la fẹ́ kìlọ̀ fún ẹ nínú ilé pé òyìnbó bú tó ń sọ kò correct? Ìwọ náà gbọ́rọ̀ òṣì tó ń sọ lẹ́nu. Kí ló wà controversial?
Ẹ máa gbọ́ madam, ẹ mọ ni èyí tí mo wà graduate of three school. Yes, LASU, Osu, Ife. Yes.
Mr. Graduate, ṣo lè jáde? À ń sọ̀rọ̀ tó wá important lọ́wọ́. Bọ́ síta jọ.
If any issue come later, you can call me. I will set mental.
Jáde síta!
I'm sorry, ma.
Bàtà! Mo díjú kí n tó là á. Kó parẹ́ bí só.
I'm sorry. Sorry.
Ẹ wo, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àjà yín lẹ̀, ká continue ọ̀rọ̀ wa.
Ah, èmi. Ah, ọ̀dọ̀ ìbísọ̀rẹ́ mi, wọ́n padà kú. Aládùúgbò kan tí bàbá yẹn fún wa. Ṣé bàbá yẹn tọ́ wa ni? Ah. Wow. Ah. Mo jẹ́ ara mi, mo jẹ́ ara mi. Ṣé èmi ní kó kọ̀ báyìí? Ṣé èmi ní kó kọ̀ báyìí?
Omi tó mi, oh oh oh, omi tó mi, lọ́lá, oh, omi lá òmu.
Olúwarẹ̀mílẹ́kún, kí ló ṣẹlẹ̀?
Bàbá, bàbá,
Dúró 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 ná. Kí ló ṣe fún ìmọ̀já tí mo rí tí wọ́n gbọ́ kiri báyìí?
bàbá, ó tọ́ ni, yẹ́mẹ̀já lé mi, ó kó ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá mi ò mọ, bàbá kò yé mi, ẹ̀ẹ́dẹ́ sọ pé kí n sọ̀rọ̀, kí ni mo fẹ́ sọ?
Kó o mọ̀.
Ẹ kò yé mi náà, ẹ wo bàbá, ó ti ṣẹlẹ̀ gan.
Kò yí ọ.
Nínú àwa márùn-ún tá à ń ṣọ̀rẹ́, tájọ́ ń ṣe òṣèlú. Bàbá èmi nìkan ló kùn. Ẹ gbà mí, èmi nìkan ló kùn, ẹ jọ̀ọ́.
Wàhálà wà o. Nínú ẹ̀yin márùn-ún tẹ́ ẹ jọ ń ṣòṣèlú, àwọn tó kù ńkọ́?
Bàbá èmi nìkan ló kùn. Wọ́n ti lọ, wọ́n bàbá ẹ gbà mí.
Wọ́n ti kú. Sátẹ̀lé mi. Máa bọ̀. Máa bọ̀, mo ní ọ máa bọ̀.
Omi tó mi, omi tó mi, omi tó mi lọ, omi tó mi lọ́lá, omi lábùmú, àìbómi ṣọ̀tá. Ẹnì kankan kì í bómi ṣọ̀tá. Omi lè yálé, ó lè yálé, agbára lè aṣọ, ó lè aṣọ. Omi máa yálé mi gbé mi lọ. Màmá kò mi lọ́mọ lọ. Jẹ́ rí ìjà rẹ̀ o. Ọ̀dúndún asòdédẹ̀rọ̀, ajísẹ̀rí bí ẹ̀gá, olómi gàdàgbà gàdàgbà, àfidẹ̀rẹ̀mọ́, omi aṣọ rẹ̀rẹ̀ káyé. Aládé kojú ẹ̀bọra tí ń gbénú omi dàgbà. Oh, oh, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, àfidẹ̀rẹ̀ mọ́. Omi tó mi, oh, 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 omi tó mi lọ́lá, oh, omi lá òmu.
Yéèyé o, Ọ̀ṣun o, omi o, àgbá o, ọ̀sà o, Olúwẹ̀rí máa bójú. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, mi ò pè yín nítorí ikú o, bẹ́ẹ̀ ni mi ò pè yín nítorí àrùn, nítorí Rẹ̀mílẹ́kún ni mo ṣe wá. Rẹ̀mílẹ́kún ṣẹ̀yìn, ó dẹ̀ ṣetán láti wá tọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ yín. Ìyá mi, nǹkan ètùtù rẹ o, ó yẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀. Ó yá yá, ẹ tẹ̀jẹ̀ sílẹ̀ fún ìyá mi, ẹ jẹ́ kó jẹ́ tẹ̀wọ́ gbà o. Ah, ó yá, ẹ tẹ̀jẹ̀, ẹ tẹ̀jẹ̀, ẹ tẹ̀jẹ̀ lẹ̀. Ìyá mi, ẹ dáríjì o. Ó yá, ní kíákíá, ní kíákíá.
Ọ̀ṣun tó wò.
Ìyá mi.
Ọ̀rọ̀ tó mú wá ilé. Ìka èèyàn làwọn tó ń ṣe iṣẹ́ ìfún, ìka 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 èèyàn ni wọ́n.
Ìtọ́ gbé wá lónìí nìyí.
Wọ́n ti ní ìfúnlẹ̀ yẹn ń ṣokọ́ nìyẹn.
Ife funfun.
Ẹni sọ̀rọ̀ ṣáma rẹ̀. Your Excellency sir. Orí ìdúró mo wà o. Orí ìdúró mo wà sẹ́yìn ya.
Ojú pé ẹsẹ̀ pé síbí yìí. Yes, sir. We expect am, sir. Ẹ̀yin náà là ń dúró de kẹ́ ṣọwọ́ sí wa, sir. Yes, sir. Okay, Friday. All right, sir. Àtẹ̀kí mi yóò tàtà náà máa nà, sir. All right, sir. Okay, sir. Màá jíṣẹ́.
Ṣé kò ṣe pé wọ́n tún sọ fún òye di Friday?
Friday náà pè ọ́.
Kí ló máa ń ṣàwọn godfather yìí? Kí ló ṣàwọn godfather yìí? Ṣé ti rí báyìí? Ẹ ti rí o, ẹ rí o.
Friday yìí ó lọ fà.
Ó lọ fà, ó lọ fà bó ṣe sọ. Ọ̀rọ̀ Godfather fẹ́ máa yé mi. Kò sẹ́ni tí yóò gbọ́pọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tí. Ṣé kò ń ṣe pé Godfather ti gbówó ìsibí kan tó ń yield weekly interest? Because we've been having this on the Friday, go to another Friday. What's happening?
No possible.
Mo ráyè ògbélé. Ẹ mo ráyè ògbélé yìí. Kí ni Godfather fẹ́ máa bá wa fà yìí? Ẹ owó tí mo rò bí akíkọ̀ gé everybody yọ̀ bẹ́ẹ̀ ti díẹ̀, everybody máa lọ lé. Kó tí wọ́n lé kí n ṣe fàájì kí n bọ́ right. Òun ló tún sọ pé Friday yìí. Àbí irú kí ni gbogbo eléyìí?
You can imagine.
Dúró, kí ló tà ń sọ̀rọ̀ báyìí? Owó wo lẹ ń sọ̀rọ̀ ń pa yìí? Ṣé owó tó fẹ́ dé yìí? Tá la fẹ́ gbé fún àwọn aláìlóbìí? Òun lẹ sọ pé ẹ fẹ́ pín Friday lẹ lanú lẹ́dì.
Excuse me.
Báyìí lẹ ṣe sọ̀rọ̀ báyìí náà.
Agbákin, ẹni owó ìfún ọmọ aláìníyà aláìní bàbá. Táà ṣe wáyé àníyà ní bàbá. Èmi bí mo ṣe wáyé ọ̀fà ni mí. Tá a bá ti yó tán, àá ṣe wàá rántí pa ọmọ kan wà ń tà tí ò níyà tí ò ní bàbá.
Àwọn olóṣèlú a tún ti bẹ̀rẹ̀ o. A tún ti bẹ̀rẹ̀ o. A ti bẹ̀rẹ̀ corrupt practice nìyẹn o. A tún ti dé o.
Ẹ wá, ẹ wá, ẹ wá wá. Àgbàkin right. Àgbàkin right now. Ṣówó yín ni. Owó yóò kì í ṣòwò yàrá ìyá anybody nínú wa.
Bẹ́ẹ̀ ni now.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Owó ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá ni.
Ókè tọ́ ni.
Ẹ wo, as it is, Àgbàkin, ìwọ nìkan lèmi trust, mi trust kankan nu wọn. Ká fowó ìṣe nǹkan tó ní ká ṣe. Ìwọ nìkan ló bá gbowó ìwà ńjọ Friday. Yes! Ẹ jẹ́ ká Àgbàkin gbà.
Kí lọ gbà Friday.
Wàá tún wá follow ẹ̀ up, wàá make sure pé olúkálùkù pín fún ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá. Bọ́ ṣe ń ṣòṣèlú nìyẹn.
Mi mọ̀ pẹ́lẹ́ padà gbọ́rọ̀ sí mi lẹ́nu. Tó lẹ́tọ̀ọ́ nìyẹn. Tó bá tọ́ sójú báyìí ká fi kojú.
Má dá wọn lóhùn jáde.
Ìwọ kejì. Ọ̀rẹ́ kẹta.
Mo fẹ́ fà gan.
Àwọn olè olè nìyẹn fẹ́ pín owó olówó.
Ọwọ́ yín la bá wọn ọ̀gá.
Honorable, àgbà kí máa fọ́ ni. Ṣé kò mọ bó ṣe ń lọ nu system yìí mọ́ ni?
Exactly my point. Nǹkan tí mo fẹ́ kó sọ ló ti sọ yẹn. Orí àgbà kí n ti dàrú. You know, ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n, tá a bá ń bá ọgbọ́n òmùgọ̀ ń bẹ̀, ó máa ń káyà lára. Sure. And I have observed something. Sórí ẹni tó bá jìyà kékeré kan tí ìyá yẹn bá múlẹ̀ gan, ẹ tó bá wá dàgbà tó wọ politics, tó bá yẹ kó máa jọ̀rọ̀ gidi, kò ní lè jẹ. Torí pé ìwà yẹn ti wà nínú ẹ̀jẹ̀. Now, a ní pé owó yọjú. Federal government ti approve owó. Now, ká dẹ̀ rọra mówó, ká gé sí márùn-ún. Oníkálukú máa ṣayé ẹ̀. Ìwọ wá sọ wípé owó kan owó àwọn aláìní ni. Jọ, àwọn wo aláìní?
Àwa náà láláìní.
Ṣé báwa láláìní?
Àwa ni.
Nǹkan tí mo sọ fún mi pé owó yìí ẹ jẹ́ ká pín. At the end of the day, àwọn aláìní la máa padà fún. Níbi tá a bá ń ṣe birthday, a máa hàn fún. Wọ́n dẹ̀ máa jẹun.
Exactly.
Wọ́n á tún gbé take away lọlé. So what are we talking about? So mo ṣe gbà tí àwa márùn-ún dẹ̀ sọ̀rọ̀ tí wọ́n nìkan dẹ̀ takú. Ó wá ní ẹ is a corrupt practice. Ẹ jọ, what's the meaning of corruption?
Mi ò gbọ́ rí, ó dàbí pé German language.
Èmi náà gbọ́ túmọ̀, èmi náà mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn. So I want you to do this for me. Tí ó bá ní yẹ kéèyàn jẹ yókun tí pa máa ṣe tiẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
A máa lè bọ́ta
Ẹ̀yàn máa lè.
So òun ò fẹ́ ká yóò sìn, so àwọn ò ní fi tiẹ̀ kún oúnjẹ sí, a máa lè bọ́ta ni. So this is the plan.
Okay.
He's gonna get the money by Friday. Mo fẹ́ kẹ́ gba owó yẹn lọ́wọ́ ẹ̀.
Okay.
Tó bá wá ṣagídí, tó ló lè ti jẹun tẹ́lẹ̀ kù. Tó bá ṣagídí, ẹ̀yin ẹ jẹun tẹ́lẹ̀ kẹ́yìn tó lọ bá. Tó bá fìpò orí òun ju bọ́dì òun lọ, ẹ gé orí yẹn.
Nǹkan yẹn ó kéré gan. 10% ó kéré gan. A gbọ́dọ̀ drop ẹ̀ náà. The reason ni pé ó mọ̀ mí dáadáa. So far as bá ti kó yẹn lọ́wọ́ ẹ̀, a máa drop ẹ̀.
Kò sí wàhálà.
Gbogbo ẹ̀ náà lọ náà ni.
Kò sí wàhálà.
Honorable.
Kò sí wàhálà.
Ẹ relax.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ̀yin gan máa dùn, ẹ̀ ní regret pé gbéṣẹ́ fún wa.
Ẹ má disappoint mi.
Ẹ bọ̀ sà, ṣé estate yẹn ló sì ń gbé ṣá?
Ibẹ̀ ló ń gbé.
Ibẹ̀ ló sì ń gbé.
Ẹ sọ pé òun ìyá ti mọ́ lára. Pòpà tí àwa lọ ń kọ́lé, ó kàn sọ pé òun ṣáà ní gbé yàrá méjì, òun ní gbé yàrá mẹ́ta. Kí èèyàn máa gbé ilé tó ti kọ́ all this. I don't understand.
Ó dà kó ní máa náà ti dàrú.
Bàbá àgbàlagbà. Ẹ ṣe bàbá.
Ṣé ó dàbí pé wọ́n ló bí àwọn ọmọ yìí? Ó wà láyé pé òun ṣe bẹ́ẹ̀dì pẹ̀lú ó kì í jẹun fún ẹ̀jẹ̀, jẹun fún ẹ̀jẹ̀.
Ọjọ́ mi gidi gan ni ẹ.
Bẹ́ẹ̀ yẹ bẹ́ẹ̀ yẹ olóòfò ọmọ olè tó ya fọ́tò.
Ẹ ya fọ́tò pẹ̀lú bàbá yín. Àbá yín náà mo fi jọ bàbá mi. Ọlọ́run.
Wọ́n ẹ̀ àfà.
Àlàyé. Mo ti wọ everywhere, mo wọ in and out, Ọlọ́run gbọ́, mi ò rẹ́ anybody. Ah, ibẹ̀ yẹn dá gangan ni o.
Alaye, but by this time you can bala yẹn lé nà.
Ẹ jẹ́ kí n já yín, òun náà lè máa ṣe wọn á jó kìkì kan.
Ẹ ọgbọ́n máa bàjẹ́ lọ́rọ̀ kan wá.
Ó lè máa lo àbámúdá. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ló bàbá. Àbò lórí burúkú yẹn lè o. Asáàsì gbogbo inú ilé ẹ̀ àròwó. Bọ̀tà bá ọmọ ẹ̀ méjì. Ok. Èmi náà mo ti sọ fẹ́ bá àti ló jẹ́ pé tábà aládùn á fò bèsè pọ̀. Ok, bàbá, tú àlè. Kọ́ ẹ mo sọ fún yẹn já kọ́ ọmọ yìí lọ.
Alright, okay.
Kò ní wèrè. Bàbá kọ́ ọmọ yìí lọ fúnra ẹ̀ ló máa pè. Ok. Ẹ̀yin ọmọ ajá ṣe shopping fún yín, ok?
Ṣé máa jẹ́ meat pie? Ẹ já lọ.
Let's go. Aláì, ẹja mú fún pápápá.
Yà mú. No time, no time, no time, no time.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rá àwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Owó tó wà lọ́wọ́ mi. Owó mi kọ́. Owó mi kọ́ lówó tó wà lọ́wọ́ mi. Owó àwọn ọmọ aláìlóbìí ni. Ah, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Tí n bá tó gbé wá, lẹ́ máa tó fa ọmọ mi sílẹ̀. Ah, ẹ ṣàánú mi. Ó dà, mo ti gbọ́, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, màá yọjú sí yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má waste wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n tẹ́ bá fẹ́ ni màá ṣe fún yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má waste wọn. Màá gbé owó yẹn wá bá yín sà. Ibi tẹ́ bá ti fẹ́ kí n gbé wá, ẹ máa gbé wá, máa gbé wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó dà, ẹ rí mi, ẹ rí mi, máa gbé wá sà. Ẹ ṣé sà.
Agbákin, kò possible.
Ẹ bá ṣe bẹ́ẹ̀.
Báwo la ṣe máa mú owó àwọn èèyàn tá máa yàn dẹ́ fẹ́yìn pé kẹ́ ẹ lọ fi sort problem tí?
Kò
Kò possible.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ọmọ méjì, ẹ má jẹ́ n fojú sunkún ọmọ.
Agbákin, ẹ ní fojú sunkún ọmọ, ó ní fojú sunkún ọmọ, because gẹ́gẹ́ bó ṣe máa ń sọ wà ní wípé public funds should not be diverted for private use. So now when you are now telling us wípé owó tó yẹ ká fún àwọn ọmọ aláìní bàbá àti aláìní ìyá, ká wá kó fún wọn kó lọ fi gba àwọn ọmọ ẹ, who does that?
Ó tẹ̀ ṣe kò ń ṣe nǹkan tó ṣe gbọ́ rárá rárá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má ṣe báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín ní ẹ.
Agbákin, àwọn kidnappers tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, you understand, wọ́n lè pa wọ́n mọ́ ẹ̀. Wà á lọ raise owó tó máa fi gba àwọn ọmọ ẹ̀ kúrò lọ́dọ̀ wọn ni.
Kò sówó yẹn lọ́wọ́ mi ni. Mo sì ní.
Ok, ó dà, Àgbàkin, kó má dàbí pé yàn jẹ́ ọ̀dájú abiyamọ fáwọn náà bímọ tiwa. Okay, in that case, 3% of the said amount táwọn tí wọ́n fẹ́ gbà as ransom, I'll give you.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé mi ò value àwọn ọmọ ẹ̀ ni? Wọ́n èmi náà value àwọn ọmọ ẹ̀, máa fẹ́ 1% iye tó béèrè, ó di 4%.
Nínú 50% kò ká.
Ó lọ nìyẹn. Look, Agbákin, it is not possible for you to use that public fund for your personal use. No way.
Kò possible. Because ìlànà tí wọ́n gbé lẹ̀ òun làwa ń tẹ̀lé o. Pé owó tó bá jẹ́ public fund a gbọ́dọ̀ divert ẹ̀ tí, and we been following your path.
Yes,
Ẹ sọ, mo sọ bẹ́ẹ̀ lóòótọ́, bọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ṣàánú mi. Ẹ̀yọ́ rẹ̀ bu ẹ̀ má ṣe báyìí fún mi.
Ó pẹ̀lẹ́, honourable nìwọ náà.
Kò sọ̀rọ̀ ń bẹ̀ o.
Tí ẹ̀dùn náà ṣe bó ṣe gbowó kan ní constituency láìpẹ́. Ẹ ò ṣe lu yẹn.
Tí bá fi kún yẹn náà tó ká.
Kí ni mo ti ẹ̀ sọ? Tó tẹ̀ ẹ́ kó lówó constituency ni.
Ó yẹ kó olówó constituency now because ìwọ ló máa ń wà against ẹ.
Nígbà tí èèyàn tún ń jalè.
Corruption ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́rọ̀ mi right, ẹ má jẹ́ kó rán gìlẹ̀tì, ẹ ṣàánú mi.
Wo Agbákin, Agbákin, kò mẹ́.
Akọ́gẹ́ oṣoje o. Akọ́gẹ́ oṣoje o.
Eléyìí ṣojú o.
Òṣèlú ọ̀jẹ̀lú ẹwà wọn jẹgúdú jẹrà o. Àwa ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkan. A ò kúkú mọ̀ pé bí ń pẹ́ nìkan. Tẹ́ bá fi wọ́n mọ ẹnì kejì, la ó fi wọ́n yín ó lẹ́kùnrẹ́rẹ́. Adìyẹ ń jẹ̀ka òun mi, òun gbókúta pépépé mi. Ó tún wá ń pariwo àìléyìn ìdérègbè tó léyìn ṣó ń gbérin mi ni. Ẹ̀yin ó tán ẹ ṣe kù gbẹ́ndú, ẹ tún fẹ́ máa jẹ lórí ìmọ̀yán. Ebi ń pa mẹ̀kúnnù, ẹ̀yin olówó ń bùjẹ bùdànù nínú ọ̀la. Kẹ́ni tó lówó máa ní sí, Èdùmàrè máa jẹ́ kí tálákà olówó. Làwọn olówó ayé ń wí. Òṣèlú ọ̀jẹ̀lú o, ẹwà wọn jẹgúdú jẹrà. Láyọ̀
Àwa ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkan.
A ò mọ̀ pé bí ń pẹ́ nìkan.
Tẹ́ bá fi wọ́n mọ ẹnì kejì, la ó fi wọ́n yín ó lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ò rálá pàǹdẹ̀dẹ̀ tómi jayé lẹ́bẹ̀lẹ́bẹ̀ kíkankíkan, kò rántí ọjọ́ ọ̀la o, kó rọra jayé níwọ̀nba. Àbẹ́ni lórí ọ̀fẹ́ kọ́múdà kọjá lórí òun. Àìkúkú mọ kò jẹ mọ́ eṣinṣin, ìyẹn ló fi ń bọ̀ gẹ̀dẹ̀ wẹ́nu ọ̀bọ.
Ẹ fẹ́ ṣe gáà?
Oró tó dá
Ẹ ṣọ́ọ̀kì fẹ́ ṣe gáà ni.
La ó fi dá ọ lẹ́kùnrẹ́rẹ́ tó bá yá.
Wáyé tẹ wá ń gbọ̀n? Ṣé gbẹ̀yìn tí mú yín dé level yẹn ni?
Bravo. Èmi wà pé ò ní fẹ́ kú. Ok, òun record audio mi àbí?
Rárá o.
Gbé tiẹ̀ síbi báyìí.
Record kankan.
Kí lélẹ̀?
Mi ò record kankan.
You are very stupid.
Mi ò ah.
Aláìdùnnú. Aláìdùnnú la kọ́ mọ́ lórí.
Mo ti dákẹ́, mo ti dákẹ́, mo ti dákẹ́, mo ti dákẹ́.
He's a friend. So. Àwọn ọmọ ẹ, kò ti rí bàbá yàyà àbí? Èmi ló sọ di bàbá yàyà. So mi ní confirm owó tó gbé wá ná. Embassy, try kó confirm owó yẹn. Ẹ má jágbe mọ́ ọ̀rẹ́ mi ni o, àmọ́ra dáadáa o.
Àwọn ọmọ mi pọ̀.
Confirm. O máa rí àwọn ọmọ ẹ. Má gbọ̀n o. Gbọ̀n. Good of you. Padà sẹ́yìn.
Wọlé ìṣà.
Ó lẹ́kọ̀ọ́.
Ta ni bàbá ẹ̀?
Don't be stupid.
Brafọ́kà.
Mo tẹ̀ gbọ́n kankan. Wọ́n ní wọ́n sọ yí pé wọn kì í pín ogún lélẹ̀ dánmọ́ oko.
Owó àwọn ọmọ aláìlóbi ni. Owó ọmọ aláìlóbi ni.
Àwọn tiẹ̀ dá bẹ́ẹ̀. Àwa ò lóbi.
Sọ mọ̀ pé
Ọlọ́run mi ní ìyá mi ò ní bàbá.
owó tó gbé wá yìí, àwọn ọmọ aláìníyàá aláìlóbi la ní. Ṣùgbọ́n Haúsá.
Haúsá.
Ó gbọ́ Haúsá.
Haúsá ìgbà Haúsá.
Ó gbọ́ Haúsá sọ wípé bábù.
Babu parents.
So àwa ta dúró yìí.
Babu parents.
Babu
parents.
Babu parents.
Ẹ̀yà babu parents. O gbọ́.
Àwa la
Thank you very much. Nice doing business with you. So take care. Let's go.
Ayo. Bàbá má jẹ́ wọn máa ṣe wọlé fún mi. Owó àwọn ọmọ aláìlóbi lówó yìí. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Èmi ló pe bẹ́ẹ̀ yẹn.
Ayo.
So o kọ́kọ́ sì gbénu ẹ.
Aláyé, ẹ má sunkún, ẹ má sunkún.
Rek, bá mi take care.
Èmi ikú ọmọ, ikú àrùn ọmọ. Ìwọ ṣe ẹnẹ sí mo ṣẹ sí.
Ìwọ dáyọ̀ mọ́.
Ah, embassy. A gbọ́dọ̀ kó gbẹ tán kí nǹkan míì tún máa rùn lẹ̀. Take care.
Mo máa bá àdúgbò jẹ.
Ẹ now, take care, take care.
Báàsà.
Ah, ó dájú o, ó dájú gan o. Let's go, let's go.
Ẹ bá.
Ah!
Mi síbẹ̀síbẹ̀, yeye ọmọ ní gbọmọ, irùnkẹrẹ ní gbọmọ Ọ̀rúnmìlà, ẹ má jẹ́ ṣàṣetì mi, ìṣàṣetì rí ìyá mi. Gbogbo ohun tó bá wù kó ṣe, ẹ dákun, ẹ bá mi dáríjì, ẹ bá mi ṣàánú ẹ. Á tún mú ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ètùtù wá fún yín.
Wò ó, gbogbo ètùtù tẹ́ ṣe o kò ṣètẹ́wọ́gbà níwájú èmi Olúwẹ̀rí Màgbóòjò, nítorí pé kí ni aṣọ òbọ̀ ọmọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òwò ọjà báyìí.
Ìyá mi o, ìyá mi, ẹ má lọ. Ìyá mi, ìyá mi.
Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún, ẹ gbà mí, Rẹ̀mílẹ́kún, ẹ gbà mí.
Aṣọ òbọ̀ ọmọ yẹn.
Ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun o! Ọ̀daràn, ọ̀daràn o, ìyá Ọ̀ṣun, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Kò yẹ kó rí bẹ́ẹ̀, dákun, ẹ dákun. Rẹ̀mílẹ́kún.
Ló ń pa fún jẹ́ bí ẹni ò jẹ́ bí ò lè kúkú ẹ̀. Àyà kan ṣo bẹ̀ ọ́wọ́ ó ka ìṣàmọ̀ pé ìgbà wọn ti